La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, níbi tá a wà tó jẹ́ pé àṣà àti ṣe Yorùbá ìyẹn dádúró lẹ́gbẹ̀ẹ́ kan gédéǹgbé, àwo gédéǹgbé tó jẹ́ pé yẹn ò tiẹ̀ dira wọn lọ́wọ́ rárá. Bákan náà ló jẹ́ pé tó bá jẹ́ ti ìròyìn àsìkò àti gbogbo àwọn ọ̀rọ̀ tó yẹ pé tó bá lọ, ẹ̀yin ti wà ń bẹ̀ tẹ́ fẹ́ gbọ́rọ̀, àwa ti ṣetán láti gbé ọ̀rọ̀ dé. Ọ̀rọ̀ tá a dẹ̀ máa gbé wá rèé, ó láti jẹ́ ọ̀rọ̀ eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ òun la ṣe sọ, ó láti jẹ́ ọ̀rọ̀ tó yẹ pé n tá a rí òun la gbọ́dọ̀ sọ. Tó ẹ̀yin olólùfẹ́ wa tí a bá ní gbara wa ní àsìkò, ǹjẹ́ ẹ mọ̀ pé eléyìí tá a gbé wá fún yín lọ́tẹ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ òun náà ni ọ̀rọ̀ tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú nǹkan tẹ́ ẹ ti fẹ́ gbọ́. Kí ni nǹkan tẹ́ ẹ ti fẹ́ gbọ́? Kí ni nǹkan tẹ́ ẹ ti fẹ́ mọ̀? Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Ghana. Ọ̀rọ̀ Tinubu, Àtíkù àti Peter Obi, apá abonábàdé o. Ìdájọ́ ó kànlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Wọ́n ní lẹ́yìn gbogbo atótónu, lẹ́yìn gbogbo ọ̀rọ̀ tí wọ́n ti sọ, lẹ́yìn gbogbo ọ̀rọ̀ níwájú, ọ̀rọ̀ lẹ́yìn, ǹjẹ́ ẹ mọ̀ pé kò sí àwítúnwí, kò sí àtúnwí asán kankan mọ́ o. Ìdájọ́ òun ló ṣẹ́kù tó kànlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Bí ìròyìn ṣe gbé wọ́n ní àsìkò tá a máa dájọ́ rèé. Gbogbo awuyewuye lọ́tún, awuyewuye lọ́sì, oníkálukú ti wí tẹnu ẹ̀. Àwọn ti Tinubu wọ́n ti wí tẹnu wọn, Àtíkù àti Peter Obi ti sọ tiwọn. In fact, ẹjẹ́ sáré fẹsẹ̀ kan yàsọ́dọ̀ onígbọ̀wọ́ ètò kó tó di pé màá wá bẹ́ pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Ọ̀rọ̀ ti kún síbí tí màá dẹ̀ láǹfààní àti gbé sí yín létí tẹ́ gbọ́ tán yányán, ẹ gbọ́ tán yányán. Fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́ ní iléeṣẹ́ kan bẹ̀ tá a ti ń polówó, òun náà ní iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé ewé àti egbò òun ni nǹkan tí wọ́n ń ṣe ní ọ̀dọ̀ wọn. Àlàáfíà gbogbo èèyàn ló dẹ̀ jẹ́ wọ́n lógún. Tá a bá wá rí ẹnikẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín àbẹ́yìn gangan gangan, tẹ́ ẹ bá ṣàkíyèsí àìsàn kan tàbí àrùn kan tó ń dà yín láàmú nínú àgọ́ ara, ẹ má dára yín láàmú o. Ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó bá ti ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Ẹ sì yẹn lé ní gbogbo tó bá ti dàbí àìsàn tàbí àrùn, ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun ni ẹni tó bá ní ogun spiritual problem, ogun kan tàbí ogun míì tó ń yọ yín lẹ́nu, tó ń dẹ́rù bà yín, tó jẹ́ ogun tẹ́ ẹ ti gbé káàkiri, gbé káàkiri, gbé káàkiri, tó jẹ́ pé the same thing náà ni. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ pè wọ́n léṣẹ́ OEA, ẹ béèrè fọṣẹ túdè, ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ẹ béèrè fún, ẹ béèrè fún ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro.
Tẹ́ bá ti fi wẹ̀ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run tó wà nínú ẹ̀, torí pé Ọlọ́run ló lè wé àtegbò, gbogbo ìṣòro tó bá wà lára yín á kúrò. Ẹ gba ìpolówó ìkẹ́ gbọ́. Lẹ́yìn ìpolówó, máa fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà lè ṣe yìí. Ẹ lè láǹfààní àti pè wọ́n fúnra yín.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
So ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún lè ṣe oyè. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ pé ẹ gbọ́ lórí ètò Quadri Hamzat nípa ọṣẹ Túdè ẹlẹ́yin náà nídè. Ẹ gbà kẹ́ ẹ fi wẹ̀, gbogbo tó bá dẹ̀ ń jẹ́ ogun lára yín kó dẹ̀ máa kúrò pẹ̀lú àṣẹ Ọlọ́run tó wà nínú ọṣẹ yẹn, torí pé Ọlọ́run ló lè wé àtìgbò. Nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn lélẹ́yìí: +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ òun nìyẹn o. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ ká wá ti ara ká ti bọnú ìròyìn tá a gbé wá gangan gangan gangan, ká wá tẹ̀ wájú. Wọ́n ní gbogbo atótónu ti parí, ọjọ́ tí a máa gbé ìdájọ́ kalẹ̀ rèé. Ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀hónú ìbò ààrẹ àná sọ bẹ́ẹ̀. Ìròyìn kan rèé lọ́wọ́ ìsàlẹ̀ tó sọ pé ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀hónú ìbò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní gbogbo atótónu tó yẹ kó wáyé lórí ẹjọ́ tí olùdíje sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Alhaji Atiku Abubakar pè tako ìjáwé olúborí Tinubu, wọ́n ló ti parí o. Ìgbìmọ̀ adájọ́ ẹlẹ́nu márùn-ún náà, wọ́n ní gbogbo ètò ìgbẹ́jọ́ ó ti parí lẹ́yìn tí wọ́n ka àwọn àkọọ́lẹ̀ tí àwọn olùpẹ̀jọ́ pè níbi ìjókòó ìgbẹ́jọ́ tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2023. Alága ìgbìmọ̀ tá à ń sọ yìí, adájọ́ Haruna Tsammani, ó sọ wípé ìgbìmọ̀ olùdájọ́ náà yóò fi ọjọ́ ìdájọ́ tí wọ́n bá yàn, wọ́n fi tó gbogbo ìlú létí ní kété tí wọ́n bá ti fẹnu kò lórí ẹ̀. Àtíkù Abubakar ń pè ẹjọ́ tako bí àjọ elétò ìdìbò Nàìjíríà, INEC, bí wọ́n ṣe kéde Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí olúborí nínú ìbò ààrẹ tó wáyé lóṣù kejì ọdún 2023. Bákan náà ni olùdíje lẹ́gbẹ́ òṣèlú Labour Party, Peter Obi náà, lòun náà ní òun kò gbà pé Tinubu ló gbégbá orókè níbi ètò ìdìbò náà. Wọ́n fẹ̀sùn kàn án pé màgòmágó wà nínú ètò ìdìbò náà, tí wọ́n sì rọ ilé ẹjọ́ láti wọ́gi lé ìdìbò ọ̀hún, kí INEC gba ìwé ẹ̀rí mo yege tí wọ́n ti ṣáájú fún Tinubu kúrò lọ́wọ́ rẹ̀. Ṣáájú ni ìgbìmọ̀ náà ti ní kí gbogbo àwọn olùpẹ̀jọ́, ìyẹn Àtíkù Abubakar àti Peter Obi ti ẹgbẹ́ òṣèlú Labour, kan wá sọ gbogbo ohun tí wọ́n bá ní lọ́jọ́ Ìṣẹ́gun. INEC, Tinubu ní kí ilé ẹjọ́ da ẹjọ́ nù. INEC, Tinubu ní kí ilé ẹjọ́ da ẹjọ́ nù. Àjọ tó ń rí sí ètò ìdìbò INEC ló kọ́kọ́ sọ̀rọ̀ níbi ìjókòó ìgbẹ́jọ́ tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun láti tako ẹjọ́ Àtíkù àti ti Peter Obi. Ẹni tó jẹ́ agbẹjọ́rò àjọ INEC, Abubakar Mahmood, ó sọ fún ilé ẹjọ́ pé kí wọ́n gba ẹjọ́ tí àwọn tí à ń sọ yìí tí wọ́n gbé, eléyìí tí àwọn kan pè láti da ẹjọ́ Àtíkù àti ti Peter, wọ́n ní kán dànù pátápátá. Bákan náà, agbẹjọ́rò Bọ́lá Tinubu tó jẹ́ pé Wọlé Ọlánìpẹ̀kun òun lórúkọ tiẹ̀, òun náà ní kí ilé ẹjọ́ má gba àwọn ẹ̀rí tí àwọn tó ń tako ìbò àwọn tí wọ́n kó wá sí iwájú wọn, oníkan má gbà wọlé rárá.
Kí wọ́n dà wọ́n nù bí omi ìṣanwọ́ nítorí pé wọn kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ohun kan náà ni agbẹjọ́rò ẹgbẹ́ òṣèlú APC Lateef Fagbemi náà lòun náà béèrè fún nígbà tí òun náà wí àwíjàre tirẹ̀ lórí ẹjọ́ náà. Ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Tinubu àti INEC, àwọn ní wọ́n ní Peter Obi Labour Party, Atiku Abubakar àtẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní ẹjọ́ tí ẹ ń pè yẹ ò nítumọ̀. Abubakar Mahmood ní òfin ètò ìdìbò ọdún 2022 kò wọ́gi lé kíka èsì ìbò bí ó ṣe wà tẹ́lẹ̀, wípé dandan kọ́ ni kí lílo ẹ̀rọ ìgbàlódé láti fi ka èsì ìbò kó wáyé. Ohun tí Peter Obi àti Atiku sọ fún ilé ẹjọ́ rèé. Agbẹjọ́rò Atiku Abubakar Chris Uche ní àwọn ibi tí wọn kò ti faramọ́ INEC, Tinubu àti APC ni pé wọ́n mọ̀ọ́mọ̀ má lo ẹ̀rọ BVAS láti fi gbé èsì ìbò sórí ayélujára ni. Uche ní káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà òun ni èyí ti wáyé tí kì í ṣe àwọn ibì kan, nítorí náà ó wáyé àti wípé lọ́nà àti lè gba èrú láàyè ni. Ó ní kò sí ààyè fún ẹgbẹ́ kankan láti ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ àti pé Àbújá kì í ṣe ìpínlẹ̀, nítorí náà kí wọ́n má ka Àbújá kún ìpínlẹ̀ o. Ó fi kún pé bí ó tilẹ̀ jẹ́ wípé ilé ẹjọ́ kankan kò tí ì wọ́gi lé èsì ìbò rí, kí wàá ní à ń béèrè níbi eléyìí tá à ń sọ yìí. Ẹ̀yin ìyẹn wa, ìròyìn kan wá rè tó ń béèrè lọ́wọ́ ìsàlẹ̀ pé kí làwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ̀yìn. Ìròyìn sọ pé ní ọjọ́ 5 oṣù keje ọdún 2023 ní ilé ẹjọ́ ti gbọ́ gbogbo atótónu Àtíkù Abubakar àti ti Peter Obi tán pátápátá o. Àwọn ẹlẹ́rìí 27 pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí mìíràn ní Àtíkù Abubakar kó sí wá sílé ẹjọ́, nígbà tí Peter Obi sì mú ẹlẹ́rìí 13 kalẹ̀. Ẹlẹ́rìí kan ṣoṣo náà ní INEC àti Bọ́lá Tinubu tí làwọn gbé síwájú ilé ẹjọ́. Àmọ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ẹgbẹ́ òṣèlú Labour, wọ́n ti lulẹ̀ nínú ọ̀rọ̀ yìí. Bákan náà lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àwọn ò tiẹ̀ mú ẹlẹ́rìí kankan wá. Àwọn olùjẹ́jọ́ APC, INEC àti Tinubu, wọ́n sọ fún àwọn ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀hónú ìbò náà láti dá gbogbo ẹjọ́ tí àwọn olùpẹ̀jọ́ náà tí wọ́n pè wọ́n ní kí wọ́n dànù, wípé gbogbo ẹ̀ kò lẹ́sẹ̀ ńlẹ̀ kankan. Gẹ́gẹ́ bí òfin ètò ìdìbò ọdún 2022, ẹni tí èsì ìbò kàn kò bá má tẹ́ lọ́rùn tàbí ẹni tí èsì ìbò kan kò bá tẹ́ lọ́rùn, ó ní ọjọ́ 21 láti pe ẹjọ́ níwájú ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀hónú ìbò. Láàrin oṣù 6 nílé ẹjọ́ náà ní láti fi gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀. Ní kókó, wọ́n lọ́rọ̀ Peter àti Tàtíkù, wọ́n ní kò lẹ́sẹ̀ ńlẹ̀. Bẹ́ẹ̀ làtíkù àti Peter náà sọ pé ọ̀rọ̀ ti Tinubu náà lẹ́sẹ̀ ńlẹ̀, pé kán gba ìwé ẹ̀rí tí wọ́n fún kúrò lọ́wọ́ rẹ̀. Àmọ́ tí wọ́n jókòó, àwọn ìgbìmọ̀ tá à ń sọ yìí, wọ́n ti sọ̀rọ̀ o. Wọ́n ní pé lọ́dọ̀ ti tàwọn, gbogbo atótónu àwọn ti gbọ́ tán. Ní tó ṣẹ́kù báyìí ni pé ìgbẹ́jọ́ kó jáde. Tó ẹ̀yin olólùfẹ́ wa, tí ìgbẹ́jọ́ bá ti jáde wẹ́rẹ́ báyìí náà ẹ̀ la máa ṣe kíni, á rọra kà sí létí. Ẹ ṣé gan ni o tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfẹ́tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.